Yeah. First time I'm meeting him in person though.
My name is Aremo Gemini, and it's a privilege to be here.
He's always been online.
I heard that it's Women's History Month, and that was one reason why I felt, okay, I just had to come around and do something. This poem is titled AAA, Akanke Aliyah Alabede, and it's a poem on FGM. There is an argument that FGM, the practice of male genital mutilation, should be continued or not. And I guess by the time I'm done with the poem, my stance will be very, very clear. So yeah. Ní bí ọdún 25 sẹ́yìn nílùú Èkó.
No, he needed that for that line.
Ní bí ọdún 25 sẹ́yìn nílùú Èkó, làlájì Alábẹ́dé òun aya rẹ̀ fàlíà ṣàkọ́bí ọmọ. Ará awé èrò ẹ̀yìn náà ló wá kí wọn, tí wọ́n sì ń súre pé Èdùmàrè yóò dánmọ ọ̀hún lágbà, wọn ò sì ní gbóró ẹ̀ka. Ọmọ ẹ̀kúlé ní èkú dàgbà, fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ náà làlíà ń fọjọ́ orí kánjọ́ orí láì ṣòjòjò. Mebí ilé ọdún lọ́pọ̀ àwọn lọ fún. Táwọn àgbà alẹ́ kan fi pé ó yẹ kí wọ́n dábẹ́ fọ́mọ náà. Wọ́n pé àwọ̀ ojú ara obìnrin ò gbọ́dọ̀ bá a dàgbà. Ẹ̀gbin ní í ṣe gígé làwọn yóò sì gé. Wọ́n pè ìdílé olóòlà nídìílé Alábẹ́dé àti à ń gbọ́pọ̀ mọ orú àwọn yìí ni wọn ò kọlà abẹ́ fún. Wọ́n póbìnrin tí wọn ò bá gé kinní abẹ́ rẹ̀ ní dàgbàdà lágbèrè. Irú wọn nítorí ọkùnrin kan bọ́ sórí ọkùnrin mìíràn. Wọ́n pò ti di dandan káwọn dábẹ́ fún Àlíyà nítorí ọjọ́ abáríbi náà níbí ń wọlé ẹ̀. Tàgbà tọmọdé gidi ọmọ ọdún 10. Bàbá olóòlà tami ìgbín sójú sí lójú ara. Ó ké pe láká ayé bí ṣe ń kì ní ìsà kò pẹ́ kò jìnnà, ó mọ̀bẹ rẹ̀ síta bí ṣé ò bá pẹ́ ni. Mo ṣe bẹ́ẹ̀ nìkan kì í pẹ́ṣẹ́. Báyìí ṣe ń pariwo náà ní ń fọtọtọ, bí ṣe ń fọtọtọ náà ní ń ké wọ́rúwọ́rú. Àrígbàlẹ̀rín àgbààgbà. Bàbá olóòlà wulẹ̀ bẹ̀ṣùbẹ̀gbà tó fi fabẹ́lá abẹ́ rẹ̀ já. Kò lè jọ̀sẹ̀ kan lọ lẹ́yìn tí Àlẹ́ àtàwọn òbí rẹ̀ padà sílùú Èkó, lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í ya lára ọmọ náà. Ẹlẹ́ṣin kí àwọn òbí rẹ̀ ò tètè mọ̀rọ̀ lọ́rọ̀, ńṣe ni wọ́n pọ́n mọ́ ń kẹ́ra. Aláàjì Alábẹ́dé pé bóun bá ti ka ọ̀ǹtú sómi, ségé náà lẹ̀jẹ̀ yóò dá. Erékeré baba sáwẹ̀pọ̀n. Òkú ọ̀run náà ni wọ́n sọ̀rọ̀ náà fún bíi wákàtí mélòó tí wọ́n sì ń fògùn bàwó náà rùn. Bí wọ́n ṣe ń po ọ̀ǹtú fọ́mọ mu náà ni wọ́n ń fa àwọn òrí òun àgbo tí wọ́n gbà lọ́wọ́ àwọn ènìyàn pọmọ náà lójú ara. Ọ̀kan kì í wulẹ̀ tí ìgbẹ́ lójú ara rẹ̀ tí wọ́n tún fi ń bò mìíràn jó. Nígbà tí pọ́n òye sun lábẹ́ ọmọ náà tó sì fẹ́ jọ pé ẹlẹ́mìí tí ń fokùn ẹ̀mí ni wọ́n fẹ̀yìn pọ́n dìgbàdìgbà lọ sílé dókítà abẹ́lé kan ládùúgbò. Onítọ̀hún pọ́mọ náà nílò ẹ̀jẹ̀ ní kíákíá, ó sì tún ṣe pàtàkì káwọn rán ojú ara rẹ̀ tó ti yá, ṣùgbọ́n kí wọ́n má ṣèyọnu. Òun yóò kàn sí ọ̀rẹ́ òun kan tó nílé ìwòsàn dákọ̀mú lágbègbè kí wọ́n sáré ṣiṣẹ́ náà bí iṣẹ́. Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń pa ni. Tá ń jẹ́ mọ̀ pé ètò ìdábẹ́ òun ẹ̀jẹ̀ dídá aládàáni tí wọ́n ṣe fọ́mọ náà léwe ló tanná àrùn kò gbóògùn sáyé ọmọ náà. Tá ń jẹ́ mọ̀ pọ́ bí àlùsì tí wọ́n fi yára fọ́mọ náà lọ́jọ́ sí ti kan jẹ́ngbẹ́ tí èlé kòkòrò àrùn síwájú nípa onírúurú ẹ̀jẹ̀. Tá ń jẹ́ mọ̀ pé ó rí òun ìwọ́re èèmọ̀ tí wọ́n dàbọ̀ ọmọ lójú ara olóore kan tí yóò ṣọmọ. Ilé ìwòsàn tó kójú òṣùwọ̀n ń bẹ nílẹ̀ òun ò gbọ́mọ lọ. Àrá wá ràn wá lọ́wọ́ tó oníkálukú ń nàka àbùkù sálákọ̀kẹ́. Ẹ gbọ́ kí gangan lẹ̀bi àlẹ́ àkìlọ́mọ Alábẹ́dé ṣe tí ò sunwọ̀n. Ẹ pọ́mọ kì í tọwọ́ oníkọlà kú. Ẹ̀yin ò ṣàìmọ̀ pé ọmọ tó tọwọ́ oníkọlà kárùn-ún ti dòkú ayé. Ẹ dọ́gbẹ́ sọmọ lójú ara ẹ pé ọ̀fẹ́ kó ṣàgbèrè bó bá dàgbà. Ẹ pọ́mọ tí wọn ò bá tó bá dábẹ́ fún tó tún ṣàgbèrè, dájú ṣáká ajá ló gbá wọ abẹ́ rẹ̀ jẹ. Ṣébi tá a bá bí ni sí ní túmọ̀ ẹ̀dá tí yóò yàgbèrè àbí wà àwọn àwùjọ tó gbilẹ̀ sínú ẹ̀dá kọ̀ọ̀kan. Ẹpẹ́ ń dáàbòbò ìbálé bí ẹni póhun tó ṣe é fojú rí ní ìbálé ń ṣe. Àwọn kan tún fò fẹ̀rẹ̀ wọ́n pé ìdábẹ́ lorò ténìyàn fi ń di obìnrin, kí ni ká pa àwọn obìnrin tí wọn ò wulẹ̀ dábẹ́ fún? Lákìrìbọ̀tọ̀ àbẹ́wèlè. Ẹ pọ́mọ tẹ́ ẹ bá ya lójú ara ni yóò dàgbà dògbójú. Èyí tó bá rábẹ sá ojo lásán nirú wọn ń ṣe. Kí ló dé ta nífẹ̀ẹ́ sí àti máa lo ìrora, ìkanra, ìnira, ìríra gẹ́gẹ́ bí òṣùwọ̀n ìgboyà ohun ẹwà? Ta gangan ló ṣe é lófin pé bẹ́nìyàn ò bá tí ì jẹ̀rora ò lè pè é lárẹwà? Ta gangan ló ṣàkọsílẹ̀ rẹ̀ pé omijé ló gbọdọ̀ síwájú kí dùnú ó tó tẹ̀lé?
Ṣé báṣọ ò bá tí ì múrora lọ́wọ́ kò tọ́ láti jáṣà ni? Ṣé báṣọ ò bá tí ì gbẹ̀jọ̀ òun omijé lára ẹni kò tọ́ láti jáṣà ni? Ènìyàn ṣé wá ń dògìdán olóòlà jù fẹ́nìyàn ẹgbẹ́ rẹ̀? Mélòó lobìnrin bíi Ìtàkọ̀kẹ́ tá ò túbọ̀ sọdá láàbọ̀ ara òun aláìsàn káìsàn nítorí pé àṣà pé obìnrin ní láti dábẹ́? Ṣé bí ìyá bá réwèlè, ó tún tọ́kọ́ ọmọ náà ó réwèlè ni? Ó ṣe wá jẹ́ pé ní gbogbo onú wo òwúlẹ̀ kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan nù tòun wáṣẹ̀. Kò kàn mí, kò kàn mí, bí yín ó ṣe ṣe nǹkan mi rèé. Ikú tí ń pojú gbẹ̀ ni òwe ní pa fún ni. Ṣó dìgbà tí gbogbo àwọn ọ̀dọ́mọbìnrin tó yẹ kó dàgbà dòpómúléró bá ń ṣẹ́kú nítorí ìyára olóró láti ìgbà èwe ká tó yíṣẹ̀ padà lọ́nà àìtọ́ ni? Lótìtọ́, kò yẹ kọ́mọdé ó lè jí lówùúrọ̀ kùtù kó máa yí sí àgbà padà níbi tí wọ́n nà ọ́ sí. Àmọ́ àgbàlagbà tó sùn tó nọsẹ̀ sáàrò bí ò bá jóra rẹ̀ á sì jó gbogbo lé. Àríyànjiyàn pa à ń ṣe ohun nǹkan fọ́jọ́ pípẹ́ kò túmọ̀ sí pé ohun tó tọ́ là ń ṣe. Àṣà tá à ń bá ń ṣe tí ò gbé ni, tí ò bùkún ayé ẹni bẹ́ẹ̀ tí ò bùkún ọrọ̀ ajé ìletò ẹni, bá a bá pa á rẹ́ kò mà ṣẹ̀ṣẹ̀ níbẹ̀. Àbí kí láǹfààní àṣà tí ń ṣani dànù? Kí gangan ni kókó òṣè tí ń ṣe ní pa? Ìjọba kéékèèké, wọ́n yán yán yán. Ẹgbẹ́ aládàáni ké gbàǹjarè títí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ gun ògbẹ́yìn. A pé ẹ dẹ́kun àṣà tí ń dẹ́kun ẹ̀mí gígùn, ẹ fagiláṣà tí ń fagilélè rẹ ni. Ìjọba kà á lófin, wọ́n tún fi pabambarì ìjìyà lé e lórí. Àwọn báyìí wọ́n ṣe nǹkan mi àgbààgbà ò gbọ́, ẹ tún ń ṣòro yìí ní bàbá ní kọ̀kọ̀. Ilẹ̀ yìí ni mo ti rí tí wọ́n ń fagídí dábẹ́ fọ́mọ bóbi wọn wulẹ̀ fárígá. Mèbí wọn purọ́ fájí agbo Adébímpé pé ìyá rẹ̀ ń ṣòjòjò ni wọ́n fi fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí dábẹ́ fọ́mọ rẹ̀ obìnrin méjì. Àwọn ìdílé ọlọ́lá pé báwọn ò bá ṣèyí mọ́, ọ̀nà wo làwọn yóò gbà jẹun? Ṣé dandan ni kẹ́ ẹ gbẹ̀jẹ̀ lára ẹni kẹ́yìn ó lè gbáyé pẹ́ ni? Ènìyàn tó bẹ̀rẹ̀ tí ń dẹsọ̀ òkété kó má ṣe gbàgbé pọ́ bá mi òkè náà ń dẹ tiẹ̀ lẹ́yìn. Ẹ yé bayé àwọn ògo wẹrẹ jẹ́ nítorí ẹ ò fẹ́ kí ṣe àwọn baba yín ó parun. Ènìyàn púpọ̀ ló léwu lórí, gbogbo wọn kọ́ ló tọ́ pè lágbà. Nígbà tẹ́ ẹ bá sọ gbogbo àwọn òpómúléró da láìsàn òjijì, ta gangan ni yóò bu erùpẹ̀ lé yín lórí lọ́jọ́ tẹ́ ẹ bá lọ? Orúkọ rẹ̀ ni Àlíyà Àkànkẹ́ Alábẹ́dé, kì í sì ṣerúfẹ́ ènìyàn tẹ́ ẹ rò pé ń ṣe. Ọ̀pọ̀ lènìyàn bí Àlíyà tí ń bẹ lópòpónà. Àkànkẹ́ pọ̀ jaburata, ìran jagunjagun ni yín. Jagun àṣọ tí ń kojú ìgbé ayé láì wẹ̀yìn wò. Ajagun ńlá ni yín tí ò jẹ́ kó ta ẹnu ènìyàn òun ọta àwùjọ ó tẹ̀yìn rì. Ẹ̀yin ni irúgbìn tí wọ́n bò mọ́lẹ̀ tí tún ń gbé rí dàrá gbá yamuyamu igi ńlá. Ìwọ, ìwọ gangan ni. O ti méyìí jẹná, o ti yèdè yìí, o ti mòtítọ́, o sì ti rìn nínú ìmọ́lẹ̀. Ogun ayé, ogun ènìyàn, ogun àṣà kò ní láéláé borí rẹ. Gbọ́nranù fómijé rẹ dànù, dìde lọ́gán kó o pìtàn rẹ fún ìran tó ṣáájú àti ìran tí ń bọ̀ lẹ́yìn. Àwa fẹ́ gbọ́ntàn rẹ, àwọn fẹ́ gbọ́ntàn rẹ, Elédùmarè fẹ́ gbọ́tàn rẹ. Ìtàn akọni nì tí ń jagun ní kété tí a bí. Ìtàn akíkanjú tí ò lápò bẹ́ẹ̀ tí ń yọ dàsáṣà àdàmọ̀dì kó má ba àtọ̀ àrọ́mọdọ́mọ rẹ̀. Lótìtọ́, gbogbo ológun kọ́ ní mọ̀bọ́ kì. Ká má wulẹ̀ ṣèké, gbogbo alágbára ayé kọ́ ní so bàǹtẹ́mọ̀dì. Ọ̀rọ̀ ọ̀rọ̀ yín ò lè turun lára wa. Ìdágbé òkú ọ̀rọ̀ yín ò lè pé á má fọhùn. Àlíyà yóò fọhùn. Àkànkẹ́ ò ní yé ké. Ọmọ Alábẹ́dé ò ní fanuro. Bókẹ́ ẹ̀mí kan péré lẹ́nu wa àwò sọ̀rọ̀. Kàńdá làṣà àdábẹ́ ẹ̀fọ́ ayọ̀ nínú ìrẹsì. Èrí làṣà àdábẹ́ tá sọnù nínú ògì. Àkàndín ní àgbákò tí ń túni níkẹ́ ẹni bí onírúurú èmọ̀ ohun tá mi ń sọ́kọ. Àwa ń wí fún yín pọ́rọ̀ òdágbé ò tún gbọdọ̀ ké nílẹ̀ yìí mọ́. Ará, ọ̀rẹ́, ìyekan, ojúlùmọ̀, alábàárìn, alábàáṣe, ọmọdé, àgbàlagbà, kí gangan lẹ̀yin ń wí?
Whoa. Whoa.